Ń dé ọ̀dọ̀ wọn. Gbogbo bá ṣe ń kọ́lé ìyá Ṣẹ́gun lọ́wọ́, iwájú ìta ìdí màgbà blessing tí má kọjá wájú ìta yín, kí ni màá ṣe?
Wọ́n sọ pé rọra sa ọ̀rá ń bẹ̀ yẹn o.
Nǹkan kan ní pé Muyideen, báwo ni o?
Àwọn náà dẹ̀ tẹ̀lé.
Oní àkànbọ̀ ta ni, ah, daddy, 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 àlàáfíà. Àtẹ̀lé wa pé ìlé gbọ́kẹ́ daddy máa kọjá lẹ́gbẹ̀ẹ́ lé mi kí n máa bọ̀tà, á dẹ̀ bọ̀tà ó ní á dẹ̀ jọ̀dọ̀ ibi tá a ti ń kọ́lé fún mi, á dẹ̀ tún padà yóò lọ bí iṣẹ́ mi ò mọ̀ ń pa ẹ̀mú. Ó ti ń ṣiṣẹ́, ó ti marry, ó wá di pé wọ́n rí jẹ, wọn kò sí mọ́ọ̀tì lọ́wọ́ wọn. Tí má béèrè bóun níṣẹ́ ń jẹun, ìyàwó ní àwọn ò tí ì jẹun dá ẹ̀ ṣe ní tí ì jẹun, ẹ bẹ́ẹ̀ ń ta ọjà ọkọ ẹ̀rí mo tún máa ń fún token ní Sunday tó máa ń clean office. Ẹ̀ ṣe ní tí ì jẹun, ó ní òun ò kàn sọ ni ọkọ òun tó bá ti dájí, ó lè ti máa ń ṣe ẹ náà tẹ́lẹ̀ nígbà tí kò dẹ́ tí màrí gan ìgbẹ́ ìgbà tó máa rí yóò jí ìdájí á níbi lóhùn bọ̀ pé kí mo ìdí nfa láìlọ́ọ̀ bàgà ní ó tajà ata area ló ti ń tajà, á ṣàmà rìn káàkiri káàkiri. Òun wá lọ èyí ìyàwó wá ní òun sọ fún yín ni pé kò lè má jí jáde ní 6 ìdájí, pé á wá níbi lóhùn bọ̀. Mo ti ní kán ṣọ́, kán ṣọ́, kán ṣọ́, kán ṣọ́. Ọjọ́ tó wá mú pé kán ṣọ́, pé kán trace pé ṣé lóòótọ́ ni ó máa ń jáde ìdájí. Ọjọ́ tó wá rí pé bẹ́ẹ̀ ni, pé lóòótọ́ ó máa ń jáde ní ìdájí, kí lóun wá káàkiri? Ọjọ́ ìmọ̀ ọkọ̀ sọ́ọ̀sì náà àwẹ̀jọ́ mi ó yá ẹ̀mí ó di ọjà fún kí ló wọ́n á bí bẹ́tì tó bá nílò nǹkan wàá sọ fún mi. Kì í mi kò ní kò jẹ́ kí ẹ̀ máa ṣèlègùn bẹ̀ máa ṣe díẹ̀ láàárọ̀ yìí. Tó bá ní aṣọ 10, tèmi mẹ́sàn-án ni. Tó bá wọṣọ 10, táṣọ 10 bá wà ní kọ́ńbọ̀dù ẹ̀, tèmi mẹ́sàn-án ni. Tó bá ní bàtà márùn, tèmi ò tí ẹ ra bàtà ibi I give you mi ò gbogbo nǹkan tó nǹkan fún ẹ pé Ọlọ́run ṣe àìtì mi lóní má ti wọṣọ lẹ́ẹ̀mejì bóyá mo ìdí ìgbà bóyá kí n má ṣèlègùn. Ní tí mo fẹ́ sọ ni pé kò sí ní tó o béèrè lẹ́yìn tán ti ṣọ́ọ̀bù fún ẹ láì tó gbé sáré fẹ́mi tó wá ní daddy kò mà sówó lọ́mì gbà, daddy gbà ní gbà ọdún ẹ̀ láti má ra gbogbo nǹkan ra ṣẹ́jà. Àwọn ará church tán ra nǹkan lọ́dọ̀ ẹ̀, wọ́n ti jà wọ́n ó ti bá wọ́n ti ra nǹkan lọ́dọ̀ ẹ̀ nù, wọ́n ra anything lọ́dọ̀ ẹ̀ nù. Everybody di ọ̀tá ẹ̀ because bóyá inú ni o, bóyá gidi ni o, I don't know. So bá ṣe wọ́n sọ pé ó máa ń ta àbájẹ́ ó yà gbà gbogbo ònú compound àti church ń gbọ́dọ̀ ẹ̀sìn ìgbà ìwọ̀n yẹn tán, mo tún free ẹ̀ mú ìdí mọ́tì lọ pé wọ́n ló tún jáde lọ́jà lọ́mọ o, òun ti gbọ́ sà, ó dẹ̀ tún béèrè. So gbàtọ́ tó wá rí pé ìyàwó ẹ̀ ló máa ń report ẹ̀ pé ọkọ mi ti ṣe nǹkan báyìí, ló wá gbójúlé ìyàwó ẹ̀. Mo rò pé wọ́n á ní clash, ìwọ ó lọ máa sọ̀rọ̀ mí nǹkan kan. Kò pẹ́ kó tún ṣe bẹ́ẹ̀ again, kò pẹ́ kó tún ṣe bẹ́ẹ̀ again. Ó dà ní dáfẹ́ máa ṣe báyìí kí ìṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Meanwhile, nígbà wọn jọ ń wà ní ṣọ́ọ̀bù, nígbà tí wọ́n jọ wọ́n ṣọ́ọ̀bù tó fẹ́ra tí wọ́n ti fẹ́ra gan, tí Muyideen bá ń jáde, á ní kí ìyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù, á gbà kí lọ́wọ́ ìyàwó ẹ̀, àgbà kí lọ́wọ́ lé èyí á ní kí ló ṣe trust òun ni alóhùn o, á ní ìyàwó òun ọjà òun ta, àgbà kí lọ́wọ́ ẹ̀. Èmi máa ń gbọ́ yẹn ni bẹ́ẹ̀ mo rò pé issue ọkọ àti ìyàwó ní bó máa ṣe máa dá sí pé ẹ̀ràn lé ìyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù. Àyẹ̀mọ́yé ìgbà ni wọ́n níyàwó wà ní sọ̀rọ̀ yìí. Ìgbà tí wọn náà dẹ́sán ní kí lórúkọ ẹ̀, oní Muyideen yìí, Muyideen kìíní, oní Muyideen Àgbàlá Gabriel. Ó dẹ̀ pé irú ọgbà Àgbàlá Gabriel náà ló ṣì wà. So tó bá wá jáde, ó yọ lọ ṣe nǹkan tó dọ̀tí, irú nǹkan tó lọ ṣe lánàá sí, wọ́n á kí ẹ̀ mọ́ mi. Nígbà wọn jáde yẹn tó máa ń jáde ní ẹ̀ ló sì máa ń lọ tà àbájẹ̀bò. Ó dà jẹ́ ìyàwó ẹ̀ rè, kódà tó nígbà yẹn mo ti fún ìyàwó náà lówó, ìwọ náà bẹ̀rẹ̀ ọ̀yẹ̀ níwájú, ó kú lóun mọ̀jọ̀ òun ta, ìwọ náà bẹ̀rẹ̀ ọ̀yẹ̀ níwájú ṣọ́ọ̀bù òfin máa ta ẹ máa ta, ó dẹ̀ ń ta. So ó yá kó kí ṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Muyideen ò lọ ṣọ́ọ̀bù chájà mọ́, chájà ló fi ń bojú, ọ̀tọ̀ ní tó ń ṣe. Bàbá Ìjẹ̀bú ló ń lọ ń ta, àti pé ó tiẹ̀ ta mọ́ gan due to ìwà ẹ sí àwọn ènìyàn. Tọ́lọ́mọba tí ẹ bá ní oore ọ̀fẹ́ kí ẹ wá kí Ọlọ́run fún yín lóore ọ̀fẹ́ kí ẹ pàdé àwọn member wa bóyá bíi 500, bíi 1,000 ọ̀nà ẹ̀kan dúró kẹ́ ní ẹ̀yìn àbó ni wàá Muyideen Jésù ẹ máa mérí ibi tẹ́ wà ní pé tí gbogbo tó fi lè rí ẹnìkan ń gbọ́ fẹ́ ṣe wedding, kí náà máa ṣe? Àwọn èèyàn wọn máa bẹ̀bẹ̀ ní pé ẹ ṣàfilẹ̀ táwọn èèyàn fi support ẹ̀, kò rí wọn fún ní ẹ̀kan nínú church. Ìwọ tó fẹ́ ṣe wedding ní church lẹ́ẹ̀kan fún ẹ lówó, ó ti bá ògùn yẹn dandan, ó ní ẹ̀wọ̀n létà ní kíní kan, iye tó ń ta nǹkan 500 tó yẹ kó máa ta 500, wá ta 5,000. Ó dà máa lọ ṣọ́ọ̀bù mọ́, gbé kì fún ìyàwó ẹ̀. Èmi á wá dìmọ̀ owó tí mò ń fún ẹ, èmi á máa fún ẹ 10,000 every Sunday, màá máa fún ẹ. Òkúkú máa ń clean office, màá máa fún ẹ láti jọ máa jáde. Tàbá tún lọ jáde, àwọn àǹfààní kan, owó kọ̀ọ̀kan, dáadé ẹ̀dá àwọn crew yóò pín ilé ẹ̀ tún jọ máa pín. O lè lack anything. Ó dẹ̀ kò kí ṣọ́ọ̀bù lé ẹ̀ lọ́wọ́. Ojú ẹ̀ pọ́n lọ́jọ́ yẹn tó kó kí ṣọ́ọ̀bù lé ẹ̀ wọlé gbà. Ṣé ìyàwó mi ní àwọn ọmọ tó ṣọ́ọ̀bù? Wọ́n sọ fún mi, ṣe bí ìyàwó ẹ̀ náà ni. Ìwọ ìyàwó tó bá ti pawó lẹ́yìn pé ojú owó tẹ̀fẹ́ fi lọ́rajà èrè ẹjọ́ máa ṣàkáǹtẹ̀. Ẹ bá ṣe kí ni tẹ́ ẹ bá wọlé, ẹ máa ṣàkáǹtẹ̀ bóyá wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, bóyá wọ́n ṣe bẹ́ẹ̀ o. Pẹ̀lú látijọ́ yẹn mi ṣàwọn fún ní 10,000 every Sunday. Now ò lọ ṣọ́ọ̀bù, kò síbi tó ń jí lọ mọ́. Ibi ni máa resume sí ní 7 láàárọ̀.
Ó dìgbà gbogbo wa bá tó kúrò ní compound office kò tó lọ bóyá 7, bóyá 8, bóyá 9, gbàmí àmà di 10, gbàmí bí nǹkan máa ní case gbà mí mẹ́ni mẹ́ni a lè lọ travel ká pẹ́ dé. So time tá a bá tó kúrò ní office ni wàá tó lọ sílé. Àdèjọ́ ń ṣe in fact, ojú ẹ̀ ti ń ní tiwa. Mo rò pé máa ń lo oògùn kan, mo mọ̀ bóyá ó ń fa nǹkan kan, mi mọ̀ o. Lẹ́nu ìgbà tí ó dé sí ọ́fíìsì, tó dé sí compound office padà, tí ó ráyè jáde bíi tẹ́lẹ̀, ọlá bóòlù ojú ẹ̀ ṣe rí?
Ó ti ń fresh wà ló ti ń sàn.
Ojú ẹ̀ ti ń fresh. Àwọn èèyàn tó ní à Muyideen àbí Muyideen kan ní ó dẹ̀ ti wá ń fresh, ó dẹ̀ sọ ní tó bá nídìí máa sọ. Ìgbà míì wọn á gbóúnjẹ fún yín bí òun náà bẹ gbóúnjẹ wá, máa sọ ìyá wọn náà máa gbóúnjẹ fọ́kọ ẹ̀ dẹ̀ èrè tẹ́ ẹ bá pa máa fi dáná. Dẹ̀ Muyideen, 10,000 tí wọn náà ń gbà ní tó ń gbà Sunday bí ṣe 5,000 máa kó lẹ́nu lé fún owó oúnjẹ ẹfẹ́ rájẹ fẹ́ ṣe gbá. Nǹkan yẹn dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bó ṣe ń lọ yẹn náà, wọ́n ní case nulẹ̀ ṣe mọ́ pa àtìyàwó, wọ́n ní case. Wọ́n bá lẹ̀ ti ní case, wọn á wá àṣà ìdè àṣà bọ́lá yẹn bá ṣàṣe lọ lágbo, ó lè ní kò fóun lówó oúnjẹ, ó lè ní kíní kẹmọ àwọn ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Gbogbo yẹn wá ń lọ láti bí ọ̀sẹ̀ bí oṣù kan. Ó yẹ wá di Tuesday, ṣe mọ̀ ó máa ń resume sí bí láàárọ̀. Bí gbogbo kálukú ó lọlé àpàdà, oníwọ̀n káàbù ẹ̀, oníwọ̀n dé ọmọlẹ̀ àbẹ́yìn lẹ́ẹ̀dẹ́ ní evangelist. So àbí nbọ ní wọ́n dé ọmọlẹ̀ ẹ jókòó sábẹ́ jẹ́ wọ́n á jókòó reception náà ní normal day. Tẹ́ bá wọ bí alájì, àwọn èèyàn ṣe mọ̀ bí ọ̀dọ̀ yẹn jókòó, àwọn èèyàn jókòó lọ òṣìṣẹ́ wọ́n á jókòó, wàá wọ ọ́fíìsì bó ṣe wẹ̀, wàá mú mi tútù ńgbà wá ní wọ́n káàbù ẹ̀. So ńgbà tó dẹ̀ ti wà ń bí fine, ò ráyè lọ́wọ́ bí tí ń lọ mọ́. Bóyá kìíní ẹ̀ ti wá ń dùn ún, bóyá ó miss nǹkan kan tó máa ń ṣe níta, bóyá ó ní àwọn kan tó máa ń lọ bá mi mọ̀. Bó ṣe wá di Tuesday ìyẹn last week yìí, ó kú òǹbí lálẹ́, wọ́n lọ délé. Nígbà tí ilé ò mọ̀ ní Wednesday, mo gbọ́ tí wọ́n ní ó fẹsẹ̀ kọ nílé wọn, wọ́n ló ti wá rẹ̀ ó rẹ̀, ẹja àfilẹ̀ kó rest. Wọ́n rẹ̀ ìyẹn Wednesday àdé ní program àárín Wednesday ẹni wọ́n ló fẹsẹ̀ kọ, wọ́n ló rẹ̀, wọ́n ló rẹ̀. Àwọn yẹn láwọn rẹ̀ lọ́nà Ẹgbẹ́dá. Ó di Thursday, ó tún yẹ kó resume síbí, wọ́n tún ní ó sì rẹ̀, àwọn yẹn tún láwọn lọ́nà Ẹgbẹ́dá. Ó tún di Friday, Muyideen tí ò lè máa resume síbi tí àjọ ṣe gbogbo ẹ̀, àjọ jáde, àjọ ṣe gbogbo ẹ̀. Ṣẹ̀dẹ̀mọ̀ ìfẹ́ náà ń gbogbo ẹ̀, mo lè fi ọ́lẹ̀ tó tẹ̀tí ń sọ sí gan, ìwọ ló yára sọ pé bóyá kan free, ìwọ ló yára sọ. So Thursday kò resume síbi, ò resume, wọ́n tún náà rẹ̀ lọ́nà Ẹgbẹ́dá. Meanwhile, ó dẹ̀ ló rẹ̀, ó dẹ̀ ló fẹsẹ̀ rọ. Àwọn ẹ̀dá ní bó ṣe rìn lásán bí agbábọ́ọ̀lù rí pé òrìn fatafata lọ. Friday the same thing, Saturday the same thing. Náà bó ṣe wá dàárọ̀ Sunday, àárọ̀ Sunday tó ń gbé everybody máa wá sí church. Kí ló yẹ kó o ṣe? Wá dẹ̀ kúrò ní ilé, wá dẹ̀ wá church. Àwa rí Muyideen church. Ibi tí mo ti mọ̀ gan nìyẹn. Jíjẹ́ mọ̀ pé láti Tuesday nǹkan kún orí mi, mo kàn mọ̀ pé mú mi rí Muyideen, èmi kò rí lè mọ̀ tó ṣẹlẹ̀. Mo kàn mọ̀ pé mi rí wọn lórẹ̀, mi rí wọn lórẹ̀ ní gbogbo tẹ̀mí ń rò. Sunday kí n dẹ̀ rí ní church. Sunday wọn ní àìtí ẹ̀ dúró Muyideen nǹkan ní ọ̀sán àti ṣe counseling tó ti ń lọ bí 5:30. Wọ́n ní kó wá church. Kí ló ṣe? Ṣóṣì rẹ ni? Àwọn onírọ̀ wọ́n ní kò rẹ o. Wọ́n ní kó dàpọ̀ sí tó mú lẹ́sẹ̀, wọ́n ní tó mú lọ́jà. Ẹ máa ń pè wá. Ibẹ̀ mo tún wá gbọ́ pé wọ́n níyàwó gbìngbà tí yàwó kúrò church, wọ́n níyàwó gbálẹ̀kùn, gbálẹ̀kùn, gbálẹ̀kùn. Kaná ló bá fòkúta gbálẹ̀kùn.
Àwọn bíi mẹ́rààrún sàn.
Wọ́n náà ń fòkúta gbálẹ̀kùn. Ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀, alágídí ẹ̀ ní Muyideen. Wọ́n náà, èmi ò sí ń bẹ̀, wọ́n náà kànlẹ̀kùn, Muyideen ṣílẹ̀kùn. Wọ́n ní kò ṣílẹ̀kùn fún yàwó. Wọ́n nígbà tó tó gbóhùn bestman tó bá ṣe wedding ló tó ṣílẹ̀kùn. Pàtẹ́ mọ́ Muyideen láti jọ Tuesday, kí ló borí ẹrù ṣe mọ́? Inú bí mi, inú bí mi. Mo mú pankẹ́rẹ́, alájí, pankẹ́rẹ́ tó dà, mo mú. Ó yá, dọ̀bálẹ̀. Mo dẹ̀ lọ. Èmi ètò àpá àwọn security ti bá wí kémi tó dé, mo mọ̀ ti bá wí. Mo mọ̀ ó yá, dìde. Tó ń dàbí ọbẹ̀. So ṣe ìmọ̀ ẹ̀ńtẹ́yìn ti fún freedom tẹ́lẹ̀, ó ṣe ìwọ tó tún dàgbàlagbà báyìí. Sọjọ́ yẹn, ó wá sùn sínú compound pé wá sùn. Àárọ̀ ọjọ́ kejì, àwa ń jí lọ early, early morning program kan lọ́lọ́run, ṣùgbọ́n à ń jí lọ very early, 6 to 8:30 ni a ti jí. Ìgbà tó ṣètò ẹ pé wọ́n ló ṣèlè àti pé èyí náà tí mo nánà nfẹ́ kó rẹ̀ kó má sáré jáde bẹ́ẹ̀ yẹn. Dẹ̀ a ní láti bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò wọnú àwẹ̀ mi. Èmi ti jáde láàárọ̀ Monday, kí n tó dé bóyá bíi 9 ààrẹ Muyideen nù. Níbo ni Muyideen tún lọ? Pé kó tiẹ̀ wá kí n bá a sọ̀rọ̀, Muyideen, má ṣe báyìí mọ́, ó ti dàgbà, nǹkan báyìí, ká bá a sọ̀rọ̀. Mi ìwà rí láti àárọ̀ àná yẹn, ìyẹn láàárọ̀ àná, wọ ọ̀sán, wọ ọ̀rọ̀lẹ́, Ṣé wàá dá lẹ́tà parí tó alẹ́bí oṣù wọn bí báyìí bá ṣe parí life tí wọ́n fi ṣe ṣe. Mo kàn ẹnìkan fídíò kan ní wọ́n ní Muyideen ṣe, wọ́n ló ṣe
Ọlọ́pàá tó wà ní mọ́tò tá a gbé pẹ̀lú.
Alábàárò ìwájú alábàárò ibi tí nǹkan bá ti dùn ẹ́, ẹ̀yìn dájú ẹ̀ ń gbé òní wọ́n ń lò ẹ̀ níbo ni Sunday yẹn. Mo rí pé n tó ṣe bí mi inú tí mo mú ìwọ tó ti má rí blessing ojú ẹ̀ ní mo wọnú ilé yín wá rí, mo mú nǹkan kan wá rí wá nà ṣé ní kò bí wá nà pẹ́ nu ilé.
Ẹ tí ẹ kì í wá rárá. Ẹ máa tẹ bá fẹ́ ṣe láìpẹ́ máa ń kọjá lọ. Ẹ rà
Níjẹta torí mo sọ láàárọ̀ náà, mo mú n tó lè ṣe ó bí mi nú. Mo dẹ̀ àṣẹ àwọn security ti bóyá torí ilẹ̀kùn tí ò ṣí, àwọn bòbó tó máa ń bí pé ìwọ ò ṣí lẹ́kùn, wọ́n ní kọ́ pé wá ò ṣí lẹ́kùn tó rò pé ẹ́
Ó lọ́ọ̀kì aṣọ mọ́ security.
Ok, ẹ ó lọ́ka tó mọ́ wọn lọ́rùn ni mi ò mọ̀. Olùṣẹ́ alábàárù ògo ní fọ́lọ̀. Irú nǹkan báyìí kò lè ṣe fún wa àgbàtàrà yìí wọlé ká sí rẹ̀ àwọn nǹkan báyìí. So irú nǹkan báyìí náà kò lè má ṣe. Ẹ bá ń gbéwèé kìíní wa ìǹtí ẹ̀rọ tí pẹ́ ẹ̀fún ní Paul dà, ìwé yẹn wà lórí àgá mẹ́rin. Ẹ bá ń gbé. Jésù ti rán èmi iṣẹ́ sí ẹ, mo ti jíṣẹ́. Jésù ní tí mi ṣe fún ẹbí mi ni mo ṣe fún ẹ, èyí tí mi ò ṣe fáyẹn tán bí lé mi ni mo ṣe fún ẹ. Ògo ní fọlọ́. Èyí tí gbogbo wa bá ṣe ní ìmọ̀ tó wà lẹ́yìn, èyí tèmi bá ṣe, èyí tó ń kálukú wa bá ṣe, a máa tó wà lẹ́yìn. Ó ṣe ibi tèmi sìn ẹ́ dé, ibi tí wọn náà sìn mí dé, ògo ní fọlọ́. So Jésù ti rán mi níṣẹ́ sí ẹ, mo lè ti jíṣẹ́ níwọ̀n bá tí Ọlọ́run fún mi ní agbára. Anybody ò di ẹ mọ́lẹ̀ o, anybody ò sọ ọ́ mọ́lẹ̀ o. Alhaji, ṣé ẹ̀ tán bàbá ní ṣe nǹkan, ṣé wọ́n ó ṣe ìwé ẹ̀, ìwé látọ̀dún wo, déètì wo tẹ̀lé náà?
Àwọn ló ní ká kíkẹ́ gbà.
Ọkùnrin sọ̀rọ̀ ló ní kẹ́ kíkẹ́ ńgbà yẹn, èmi ò tí ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ kúkú ní ká kíkẹ́ sọ.
Ń gbọ́ sọ̀rọ̀ ní mi tí ẹ̀ rántí. Mo gbọ́ tó ní wọ́n gbà ń gbọ́ blessing, ń gbọ́ blessing, wọ́n ní wọ́n gbalé lọ́wọ́ yín.
Wọn gbalé lọ́wọ́ wa.
Wọ́n náà gbalé lọ́wọ́ yín o. Sòótọ́ sòótọ́ má di wọ́n parọ́ ń bí o.
Ibẹ̀ náà ti kúrò ní ibẹ̀.
Wọ́n náà ti gbàyàwó lọ́wọ́ ẹ̀.
Wọn gbàyàwó.
Alàgbà, ìwọ gbà.
Ọkọ mi lélẹ̀.
Ẹ gbà.
Ọkọ mi ni wọ́n.
So now Ọlọ́run ti, ẹ wo bí Ọlọ́run ti ó Jésù ti rán mi níṣẹ́, èmi ti mú ọkọ ìlànà bíríìjì. Ọlọ́run ti lù mí lọ́pọ̀lọpọ̀. Èyí kéèyàn mọ́yìn mi, èmi náà fi ògo fọ́lọ́run. Ìbóyá nínú ẹ̀dẹ̀ tí mo ìwà bẹ́rẹ̀ náà, bóyá òun lẹ́lòmíì rí sọ, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. So in tí wọ́n bẹ́ẹ̀ ṣe ìtọ́lùbí tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé, Muyideen, èmi náà rí ìlíìsì ẹ ní ayé àti ní ọ̀run. Ká lè bá a kọ́ nípa tèmi pé Gabriel ṣé wọn kò lè ṣe ìrí èèyàn kó mi bọ́ tàbá ìrí nígbà mo ti dé ayé. Àjẹ first time, àjẹ ìgbà àkọ́kọ́. Wọ́n bá wọn kí lẹ lọ ṣe lọ́jọ́ sí tẹ́ẹ̀ tí gbà jáde, kí lẹ lọ́jọ́ ṣe travel?
A lọ ṣe passport.
Passport kí lẹ fẹ́ ṣe fún yín?
Wọ́n fẹ́ kó wa travel.
Wọ́n fẹ́ rán yín lọ US kí passport yín jáde lẹ́ ń retí àbí?
Bẹ́ẹ̀.
Ògo ní fọ́lọ́n fún mi tọ́lọ́n jọ sìn wádé. Ó ṣe o Muyideen, ó ṣe o. Ọlọ́run mọ Ọlọ́run jọ máa tẹ̀wá síwájú o. So èmi ń release ẹ o. Ń gbọ́dọ̀ kan tó ń sọ tó ní nǹkan wá fẹ́ ṣe fún ọ, nǹkan wá fẹ́ ṣe fún ọ, wọ́n ní nǹkan wá fẹ́ tó káwọn wá fẹ́ ṣe fún ọ. So tó ń wáyé nìyí ni bẹ́ẹ̀ wàá gbàgbé lọ́wọ́ mú yìí ní tó bá fi ṣe fún ọ. Gbogbo ògo jẹ́ tọ́lọ́run. So gbọ́ yín tí ẹ̀ ń wò wá, ẹ ò ní rí dààmú.
Àmín Jésù.
Ó yà mí lẹ́nu o, ìbí ìlú wa òun live fine, you living okay. Ntí máa wọ̀ ló wọ̀, ntí mò ń kó sẹ́sẹ̀ ló kó sẹ́sẹ̀. Nǹkan bá mi gbé wá ní 120,000, ó ní màá wọlé méjì tí màá gbé lé ọ lọ́wọ́. Àwọn yóò ti mọ ní dáàdì, ṣé wọ́n dì yín, wọ́n dì mí ẹ́ ọ̀fẹ́ ayé ọ̀fẹ́ ló ń gbé. Ògo ní fọlọ́. Alájì, mo kí yín o. Ẹ bá ń kí alájì o, ẹ bá ń kí alájì o láti dìde ẹ àgídìgbò. Ẹ bá ń kí wọn o, ẹ bá ń kí wọn. Àwọn yẹn ti pé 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 ilé ìgbé látò mélòó mú tẹ́ fẹ́, thousands of calls mi. Ẹ má bínú, ẹ ṣé, mo dúpẹ́ fẹ́yìn tẹ́ pé. So kọ́lọ̀ kó máa bá ń sin ọ. Wọ́n lórí ìyàwó tó fẹ́ o. Kálẹ̀mí ni mo wà fún ẹ̀sìn, máa gbà padà pè mí kọ́ o. Sẹ́mi àti mo rí ẹ rí ni ìmọ̀ rí.
Àwọn gbọ́n wọn fẹ́ kán fẹ́yàn Nàìjíríà.
Mo ní wọ́n kọ́ yẹn, ẹnìkan tí ń bá sọ̀rọ̀ láti abroad, ṣé bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́?
Insist pé
Wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ l'abroad? Láti ìlú wo l'abroad?
Láti ìlú abroad, láti London láti fẹ́ fẹ́ ẹ. Mo ní èèyàn fẹ́ fẹ́ ọ, ó ní no, ó lẹ́yìn tó ń fẹ́ fẹ́ rí ó dà.
Wọ́n pè lánàá pé Ọlọ́run ló ní kó má ṣe mistake láyé o.
Ẹni ẹ pé wọ́n lọ ní So ògbóni ẹjẹ́ àṣà fi gbogbo nǹkan lẹ̀ kí n kí Aláàjì, but Ọlọ́run ti lò mí níwọ̀nba, Ọlọ́run ti lò mí.
Ó pè sọ́dọ̀ ọkọ̀ ó ṣàtìbọ̀.
Ògbóni fọlọ́ mo release ẹ o lórúkọ ti bàbá, ti ọmọ àti tẹ̀mí mọ́. Tó bó ibi tó bá wà, bó wà Àgbàlá Gabriel, ògo fún Jésù. Bó wà, ògo fún Jésù. Ìrìnàjò tí yín náà yóò jẹ́ ní ire o. Pẹ̀lú àlàáfíà ni mo fi release ẹ. Bí o bá wá fẹ́ wá church, ẹ máa ń gbé o. Tó bá wá sí ẹ máa tó bá fine. Bí bàbá, ògo ní fọlọ́. So ẹ bá ń ṣe ẹ gbé fọ́tò rẹ, mo fẹ́ gbé ìwé ní ẹ̀fọ́.
Ibi tí ẹni kó tí ń gbé mo ti jẹ́.
Ẹ jẹ́ ń gbé lọ́wọ́ ni mo ẹ tó jẹ́ ń gbé lọ́nà.
Ẹdúná, ẹdúná, ẹdúná.
Ẹ jẹ́ ń gbé lọ́wọ́.
Ẹdúná, ẹjẹ́.
Báyìí ló wà ń bẹ̀.
Ẹ máa gbọ́, ìdènà, ìdènà, ìdènà. Yorùbá ní gbàmígbàmí léèyàn gbà, àìgbà mẹ́sẹ̀ mi rò. Wọ́n tó ní kí n bẹ pásítọ̀ sí. Bóyá àwọn tí pásítọ̀ sọ gan, bóyá kò tẹ́ Muyideen lọ́rùn, tó jẹ́ kó kàn gbà fọlọ́run pé bọ́lọ́run ṣe sọ̀rọ̀ òun ni mi ò jọ sọ̀rọ̀. Tí bá bẹ pásítọ̀, tí pásítọ̀ bá láwọn ò bínú mọ́, tí Muyideen sì ń bínú ńkọ́? Sáwọn bẹ̀rẹ̀ méjì ni. Pásítọ̀ láwọn yọ̀ǹda ẹ̀kọ́ mọ́ lọ, bóyá ó fẹ́ lọ lóòótọ́, bóyá ó ti wá make up mind ẹ̀ láti change nísìn, ẹ já bí. Sọ pé tá a bá wá bí òun, tó bá ní àwọn ti gbà láti dóná pásítọ̀, ní wàá bẹ̀ wọ́n, wọ́n sì gbọ́. Ṣùgbọ́n tí wọ́n bá sì lóun sì fẹ́ lọ, tí mo sì ti bẹ pásítọ̀ tán, ṣé mo fojú pásítọ̀ gbolẹ̀ ni àbí mo fi ti Muyideen gbolẹ̀? Jẹ́ àjọpọ̀ tó sọ́kọ̀ rẹ̀. Kí n tó bẹ, kí n tó, ok. Ṣé o gbà láti dúró báyìí àbò sì fẹ́ lọ náà?
Ẹ jẹ́ máa lọ.
Ó fẹ́ máa lọ.
Ẹ jẹ́ máa lọ.
Now, question for you. Tí Muyideen bá lọ, are you staying behind or you are going with him? Ó dúró àbẹ̀jọ́ lọ?
Mi ò lè tẹ̀lé wọn sá, because mo fẹ́ kán dúró. Ọwọ́ ìgbà tán wà níbí báyìí, ayé wọn yí padà.
Ọ̀ mọ̀ kó tó wà ní.
Sá, ìgbà tèmi fẹ́ wọn tí wọ́n wà pẹ̀lú àwọn crew àti dáàdì, wọ́n change.
Ìgbà tó wà pẹ̀lú crew dájú ló fẹ́ sọ.
Bẹ́ẹ̀ tán join wọn tí wọ́n marry èmi o.
Ṣe pé mo ti free ẹ̀ tẹ́lẹ̀ ló ń sọ.
Ẹ, ó yé mi, ó yé mi.
Pé gbà tí ìgbà tó wá.
Kò sí bí ó ṣe sọ dáadáa, mo ti bá tún un sọ.
Ìgbà tí a fẹ́ra wa sílé, tó ń bá wọn rìn gẹ́gẹ́ bí protocol tó jọ ń ṣiṣẹ́, tó ń travel, tó jọ ń ṣe, inú wọn gan máa ń dùn.
Ní sùúrù, another question. So o ti gbà láti dúró ní báyìí, ìyàwó rẹ̀ lòun ò ní tẹ̀lé ẹ lọ, ó wà lè dúró torí ìyàwó rẹ̀, so o gbà láti dúró?
Mi gbà láti dúró, mi fẹ́, ọkàn mi ò dúró lákàtà Àgbàlá Gabriel. Ẹ jẹ́ máa lọ.
Ẹ má béèrè béèrè.
Níbo náà mọ̀ ẹ́ lọ?
Kò síbi tó fẹ́ lọ sí.
Ẹ̀hẹ́n, níbo náà mọ̀ lọ?
Kò síbi tó wọ́n á tún padà sí square one.
Ilé náà Ilé ẹ̀ wà ń bẹ̀ o, no, square one kí ni?
Daddy, ṣe ẹ̀gbọ́n, wọ́n á tún padà lọ lọ
Okay, it's alright, it's alright. Another thing. Wọ́n fẹ́ gbé ìwé ilé ẹ̀fọ́ ẹ̀sìn wípé ìwọ náà ló sì nílé yẹn.
Mi ò gbé ilé yẹn mọ́.
O gbélé ẹ mọ́.
Why?
Tí tọ́kàn mi bá ti yọ kúrò ní nǹkan, ọkàn mi ti yọ kúrò.
Ṣé torí pé lè yẹn wà níbí ni? Tó a ní kó wà ń ta tí ò sì bí wà dúró.
Bá ṣe kó wà níta, mo lè lọ. Bọ̀ tó sì wà níbí, ó sì wà lákàtà wọn.
Kò sí lákàtà mi o. Alágbọ́lé tó wà Ó lè wà lákàtà mi.
Ìwọ sábà gbé pẹ̀lú ìsìnkú
Sínú kọ́ńbáàdì ni wọ́n kọ sí.
Mi ò lè gbé ilé yẹn.
Compound kan náà wà sí.
Níbo ló wà?
Ilé wa ní ẹ̀yọ́ wà ìta ló wà outside the premises. Ilé dẹ̀ pọ̀.
That means ní irú wedding wo lẹ ṣe?
Court wedding.
Engagement. Want him to stay.
But if he leaves, you stay.
Sir?
If he leaves, you stay.
I don't want him to leave, sir.
You have not answered my question. What of if he now decided to leave? Will you stay back or you follow him to bring him back?
I cannot follow him. He will help us to settle so that he will stay. For him staying here is my own job. Sir, I want him to stay. Anything that is bothering his mind, he should say it out so that there's going to be correction for it. Rather for him leaving here to another state, another place.
Wà á tẹ̀lé ọkọ ẹ̀. Is your husband. Lóòótọ́ ibi ilẹ̀ ti mọ́ra, ibi ìníwọ̀ wá, ibi ìlàmú náà wà, church ilẹ̀ ti pàdé, fine. Gbogbo adé understand tó ń sọ. Ẹ ò fẹ́ kó kí ní àjò ẹ̀ kó. Ọlọ́run ló ní ìrìn àjò yẹn lọ́wọ́. Ọlọ́run ni. Ẹ ti fẹ́ra, ẹ ti ṣe court wedding. So èmi gan fúnra mi gan nípa orí ọ̀fẹ́ Jésù, mo ti release ẹ náà tẹ́lẹ̀, ó bá mi ṣe nǹkan kan tẹ́lẹ̀. Ìwà tẹ́lẹ̀ tán ló ń wù ní ó tó fi padà wá sínú compound office. So for now, Jésù ti ó ti lò mí fún ẹ níwọ̀nba. So ó ti free blessing you wà tẹ̀lọ́pọ̀ ẹ, wà tẹ̀lọ́pọ̀ ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, láàrin yẹn a ní láti clarify kankan live tó ṣe láàárọ̀ yìí, torí ìyàwó ẹ̀ ní sí pé òun ò fẹ́ tẹ̀lé, kó má jẹ́ pé live tó ṣe láàárọ̀ àwọn èèyàn máa sọ pé nǹkan tó sọ, ó ní ẹ̀ ń báyàwó òun sùn.
Níbo ló ṣe live?
Bódìjà ló ti ṣe.
Ó lẹ̀ ń báyàwó òun sùn.
Ṣe rí máa
Ìgbà tí ìyàwó ẹ̀ ló ń wò lọ́sìn, tẹ́ bá fi sọ, àwọn èèyàn ló ń gbọ́ yìí, wọ́n á ní à ìdí tí ó fi ṣe live ìyàwó ẹ̀ ṣe ló ń wò lọ. So ẹ jẹ́ á clarify ẹ̀ sá, ẹ bí ó ṣe live láàárọ̀ yìí. Ṣe pé Bódìjà làwa sùn mọ́jú, gbogbo tó lọ pátá.
Olúwa yìí.
Ẹbí àbí tó ṣe live yẹn tó ṣe láàárọ̀ yìí, tó ní dájú ìbáyàwó ẹ̀ sùn.
Paná. Gan bẹ́ẹ̀ ṣe ń
Ó yá, clarify ẹ̀ o.
Máa ń gbé Bíbélì wá, máa ń gbé Bíbélì wá, máa ń gbé Bíbélì wá dandandandan.
Ó ní dájú ìbáyàwó òun sùn.
Ẹ sọ̀rọ̀.
Ó ní nǹkan kọ̀ọ̀kan wà, ó ní nǹkan kọ̀ọ̀kan wà.
Máa ń gbé Bíbélì mi. Ó lè gbé ètò tóbi jù mẹ́.
Sọ̀rọ̀ báyìí kan ń parọ́. Kò dáa. Kò dáa.
Gbà àǹtí, kí lélẹ̀? Ẹ̀yà gbà. No, Alhaji.
Daddy, irọ́.
Alhaji, rárá. Ẹ́ ah, no, Alhaji, ẹ jẹ́ ẹjọ́ kan.
You can't be a judge on your own case. Relax.
Alhaji.
Relax, relax.
Muyideen.
Relax.
Lẹ́nu oṣù mélòó?
Relax.
Ìyàwó ẹ̀ ní fibroid.
Relax.
Tó níyàwó ẹ̀ ní fibroid pé bẹ́ẹ̀ ṣe sáré lọ ṣe pé kó má bàa dàgbà. Àtàntà ló ń bá sọ ọ́.
Mọ́mì.
Pé sọ́ọ̀rì pé kí n máa sọ o. Kí lè ṣe fẹ́ ṣe?
Àṣìṣe operation.
You know what? Ẹ̀gbọ́n mi. Pastor.
Muyideen, Alhaji, mò ń bọ̀.
Ẹ mọ́.
Muyideen.
Pastor. Relax. Relax.
Alhaji, wàhálà wà o.
Relax, relax, relax. It will belittle you.
Ah,
Wọ́n máa búra in your presence.
ah,
A leader is meant to face so many things.
Ah,
Bóyá ó jẹ́rọ́, bóyá ó jẹ́ òótọ́.
Ah.
Muyideen says something
Okay.
that tí ìyàwó bá wá report òun fún yín, ẹ nígbàgbọ́ nínú tó sọ ju tó ń sọ lọ.
Ṣé mo lè?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Okay.
Nínú ọ̀rọ̀ tẹ́ sọ ń sìn, ìdílé fẹ́ sọ fún mi, it's obvious. Muyideen brain ẹ̀ lè gbé sẹ́gbẹ̀ẹ́ brain tẹ̀yìn àti tìyàwó ẹ̀ gan. Torí ibi tíyàwó ẹ̀ gan ti ń bọ̀, kóun náà ti ń bọ̀. Ibi tí Muyideen bẹ́ẹ̀ ṣe ń bọ̀ kọ́lẹ̀ yìí náà ti ń bọ̀. So the presentation n tó fẹ́ sọ ń bì àárín àwọn tó wà tó fi sọ̀rọ̀ yẹn inú fi rí present bẹ́ẹ̀. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ láti gbogbo àbí ò fẹ́ sọ?
Ó fẹ́ sọ láàárọ̀ yìí.
Kí ni mo ṣe?
Ẹni kò dá lóhùn sọ.
Ta ló wà bẹ́ẹ̀ àbí?
Yes, sir.
Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ láti gbogbo àbí ò fẹ́ sọ?
Bẹ́ẹ̀ ni sir.
Kí ni mo ṣe?
Ẹni full stop.
Ṣe rí, kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n ṣàánú wa, kọ́lọ́n ṣàánú wa.
Ẹ má dwell so much on that, nítorí pé ẹ ti wà tí pẹ́tẹ́ tí ń ṣe show yìí. Inú àwọn show tẹ́lómi fi Àgbàlá Gabriel náà ni Muyideen wà nígbà yẹn. Tẹ̀tí àwọn èèyàn ti mọ̀ yín gan o, but eléyìí tá à ń ṣe lónìí, inú ẹ̀ náà lẹ́lòmíì ò fi mọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Inú tí Muyideen láti mọ̀. So what are you telling me? So what are you telling me? So you don't need to stress yourself. Mo ti sọ àwọn nǹkan kan fún un and I'm very sure he's going to work on it. Ẹni tó kọlà tó wà bí àti ẹni tí mo lò ní ọlá tí mo lò náà
Ẹgbẹ́ ẹ̀ lẹ́
bí wọ́n ṣe já wọ́n wọn tó jinlẹ̀ tó fẹ́ bọ́ sínú ọpọlọ bàbá referent evangelist yìí, wọ́n mọ̀ fi yọ́ mọ̀ dùn mọ́ wọn, but níjọ́ tó bá dùn wọ́n yá gbogbo àwọn èèyàn kọlà, èmi ni mo wá kọlà yìí, tí wọ́n wá rẹ̀ tó kọlà fún wọn, tí wọ́n wá mọ́ lójú tí wọn kì í. Muyideen, like you want to release him today, ó ti wà lákọọ́lẹ̀ wípé you have touched his life. Ẹ ti ṣe nǹkan tí Ọlọ́run rán yín fún kẹ́ ẹ ṣe. Òun náà dẹ̀ ṣe tọ́lọ́run rán òun náà sí kó ṣe. Èyí tọ́lọ́run rán sí ẹ̀yin lẹ mọ̀, èyí tọ́lọ́run rán sí ẹ̀yin lẹ mọ̀. Nǹkan tó bá tá a bá lè kọjá lára ẹ̀ tí ò ní so wá mọ́lẹ̀, ká má dúró pé à ń wò ó pọ̀ jù, ká tètè máa lọ, nítorí pé n tó pọ̀ látún lọ bá. Ṣe bí Jesus lẹ́pẹ̀ lẹ́ẹ̀kan, ẹgbẹ́ Bíbélì tó jẹ́ pé gbàgbọ́ lẹ́yìn Jésù ni, tó jẹ́ pé gbogbo ibi tó ti yẹ kí Jésù tẹ pọ́s kó claim right, kó fọra rẹ̀ mọ́ ló ti ń dúró, kò ní ríṣẹ́ jẹ́. Báyìí gbogbo right lànà bí sàṣàlà ń jà fún, kò ní ríṣẹ́ jẹ́. So gbogbo àwọn tá a bá pera láṣíwájú, gbogbo àlọ́lọ́run ṣàánú wa, yóò jẹ́ agúnlẹ̀ ayọ̀. Ọlọ́run lè kọ́ wa mọ̀ ṣe. Pastor, what I like from what you said, if this guy insisted that òun á fi bí sílẹ̀, his wife too is leaving. I love it like that. She should go to another church. She should go to another place. Torí pé mo sọ pé ìgbé ayé yìí ló wu òun nígbà tó ń fẹ́. Mo bí lẹ́ẹ̀kan, ó ní ìgbé ayé rẹ̀ wu òun. You work on your wife, your wife work on you. I worked on my wife, my wife work on me. Let her go and work on her husband. Kó tèmẹ̀ sí tó fẹ́, kó lọ táyé ẹ̀ ṣe. Ó lè jẹ́ pé ìfẹ́ rẹ̀ ní gan ní ó táyé ọkọ ẹ̀ ṣe ní òyì padà àbí nǹkan mi. Let her continue from there. He should not stay behind. God bless you. And the shows.
Tó bọ́ bá tiẹ̀ bá sọ pé bóyá mo ìjọ tó ní
Wọ́n padà bẹ̀rù
Mi ò padà Alájí.
Ta ló gbé báìbù wá jáde? Ẹgbẹ́ padà bí ẹ ti gbé.
Muyideen, Muyideen ó ní Muyideen Àgbàlá Gabriel.
Let me tell you, even after leaving this place, tí ó máa jẹ́ ni. Bí òpin rẹ̀ bẹ́ẹ̀,
Àwọn yóò máa pè bẹ́ẹ̀.
Èyí ló pin ìròyìn náà. Bàtà mi dà, ó kì í àti kọ́ta. Àwọn òrìrà.
Láti hand over ìwé ẹ̀ lójú everybody láti jẹ́ kí wọ́n ti gbàgbé ìwé ẹ̀.
Wọ́n ní ẹ hand over ìwé, but you need to sign. Gbogbo owó yẹn ti sign. Ẹ bá sign ẹ bá.
Kọ́pì ló ń bọ̀ mí.
Ẹ kọ́pì ẹ jẹ́ bá ṣe gbogbo láyé.
Ẹ jẹ́ sign méjèèjì kó náà sign nínú.
Alájí ni Alájí Muyideen. Ẹ máa gbé fún wọn yìí o.
Bóyá ẹ ṣe tí ń tọ́ka kó méjèèjì lọ.
Ok.
Ẹ jẹ́ ká ṣe kejì.
Ẹ gbé fún Muyideen. Alájí Muyideen.
Ok, survey ẹ̀ ní. Ṣé wọ́n á rí obìnrin tó ń ṣe fídíò yẹn lánàá? Torí obìnrin yẹn ní case tí ó jẹ́.
Kí ló ṣe?
Ó ní case. Ìbọn gbé kámẹ́rà sí lójú ni.
Case mi ní wà ní.
Yóò jẹ́ case aláyé. Yóò jẹ́ case.
Ẹ kò máa sọ nǹkan kan. Ẹgbẹ́ tó sọ̀rọ̀ ni.
Ṣé wọn ò dá mọ̀? Wọ́n dá mọ̀. Ẹ̀bẹ̀ ni ń dá mọ̀ ló fi ní kí ló tó sọ̀rọ̀ tí wọ́n dá mọ̀. Níwọ̀n tá wọ́n dá ẹ̀ mọ̀ ẹ́ wọ́n dá ààrẹ nìyí o, wọ́n pè láti ìgbà wo, wọ́n pè látàwọ̀.
Pé yóò pè yín àbí?
Ẹ
Ok, ọjọ́ náà sáyẹn.
Ten.
Ok.
Okay.
Sorry. Witnesses lè. Ṣé kí àwọn witness? Witness. Oya, wá sáyìn. Ọwọ́ rẹ̀ ò gbọ́dọ̀ gbọ́n. Sáyìn. Báírò wà níbí. Èmi. Ẹ tún sáyìn náà.
Ẹ má sign witness ẹ̀ lẹ́jọ́.
Ẹ wá gbà mí. Ọ yóò kéré ìjà ni.
Fóònù ìyàwó ẹ̀. Fóònù ìyàwó ẹ̀.
Jẹ́ òun fóònù ẹ̀. Fóònù ẹ̀ dà.
Fóònù tí mo lò ìyàwó mi lónìí.
Tiẹ̀ dà. Lórí tí kò lélẹ̀ sí àwọn kò lélẹ̀ sí àwọn ìlélẹ̀.
Kí ló tó wọ́n ṣọ́ọ̀bù fún ẹ, kí ló tó rò ra fóònù? Odidi ṣọ́ọ̀bù bíi 1 million plus. Kí ló tó ra fóònù? Kán tó dáwọ́ lórí ẹ fẹ́ ká ra fóònù fún ẹ. Kò sọjà.
Ra fóònù. Gba fóònù ẹ̀ jáde.
Kò sọjà.
Wọ́n náà bá
Ẹ́.
Ẹjọ́ sim ẹjọ́ kó kẹjẹ fún wọn ìyá ẹjọ́ máa ṣe yẹn fún wọn.
Ẹ́ Ẹ sọ fún mi.
Nígbà wẹ́ẹ́ di wọn dá mọ́tò fún.
Àwọn tó kọ́.
Aláàjì, ẹ ṣé o. Aláàjì Oríyọmí Hamzat.
Ẹ á dùn fà fúnra yín.
Ó yá, alàgbà. Ẹgbẹ́. God bless you. Ẹ ah, mo ẹja kí Aláàjì. No, no, ẹja kí Aláàjì. Ẹ àgbàdé wọn. Àgbà ọjọ́ tí a kọ́kọ́ pàdé aṣíwájú lẹ́yìn. So àwọn nǹkan yìí Ọlọ́run tí ń lò yín fún dóò gbàtẹ́mi bẹ̀rẹ̀ social media ìyẹn láǹfààní àti wọ́n social media, nǹkan máa ń gbọ́ pé wọ́n máa ń ṣe kọ́kọ́ rà látẹ̀lé lórí rédíò. So bẹ́ẹ̀ nígbà tá a dẹ̀ wá bẹ̀rẹ̀ tí mo táwa náà wọ́n social media tẹ́lẹ̀ pé social media wò tí ì fẹ́ ń gbà yẹn. Nígbà tó wá di pé ó ń gbòòrò tí mo wá ń gbogbo tó yẹ kán ṣe, wọ́n dẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n dẹ̀ ń bọ̀ mi. It is a great privilege